Ẹ tún káàbọ̀ sí Àwẹ̀ró TV, níbi tí ẹ ó ti ní àǹfààní àti mọ bó ṣe ń lọ ní Yorùbá industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti click like button sí wa tí ẹ bá ń gbádùn wa lórí TV yìí. Gbajúgbajà òṣèré Nollywood Yorùbá Fathia Williams sọ bí ó ṣe kù díẹ̀ láti kọ ipa rẹ̀ nínú sinimá tí ayé ń sọ nípa rẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí àkórí rẹ̀ ń jẹ́ Jagunjagun. Ó ṣe àlàyé bí òun ìbá ṣe sọ àǹfààní pàtàkì nù, ṣùgbọ́n ó yin àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tí wọ́n ní kó ṣe é dandan. Ó dúpẹ́ lọ́wọ́ Fẹ́mi Adébáyọ̀ tí ó fún ní àǹfààní pàtàkì láti fi ẹ̀bùn rẹ̀ hàn. Ó tún jẹ́ ká mọ̀ pé ní kété tí òun rí ìwé eré náà lòun ti mọ bí ìrìnàjò náà yóò ti pẹ́ tó. Ó gbóríyìn fún Fẹ́mi Adébáyọ̀ fún àfojúsùn rẹ̀, ìjáfáfá àti ìran tó ní fún iṣẹ́ eré orí ìtàgé yìí. Jagunjagun kì í ṣe eré orí ìtàgé nìkan, ó jẹ́ eré tí ó fi èròjà hàn, fífarajìn àti ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ. Mo bẹ́rí fún gbogbo àwọn tí ó ṣiṣẹ́ láti gbé sinimá náà jáde, tí wọ́n sì tún jẹ́ kí sinimá náà di àgbéléwò fún aráyé. Ó tún sọ̀rọ̀ síwájú pé Fẹ́mi Adébáyọ̀ rú iná jáde láàrin wọn. Ọpọlọ Fẹ́mi àti ẹ̀bùn rẹ̀ jẹ́ ìwúrí fún gbogbo wọn. Fún àtìlẹ́yìn Jagunjagun, àwọn òṣèré bíi tèmi lọ́kùnrin àti lóbìnrin, àwọn òṣèré tí ó wà lẹ́yìn ohun èlò ìyàwòrán iṣẹ́ dáradára yìí àti fífi àyè sílẹ̀ ni a kò lè ròyìn tán. Gbogbo ìsowọ́pọ̀ yín ni yóò wà ní ọkàn àyà mi títí ayé. Pẹ̀lúpẹ̀lú ọpẹ́ ni fún ohun tí ó ń bọ̀ wá. Ní ìbẹ̀rẹ̀, mo fẹ́ kọ̀ láti ṣe eré náà, ṣùgbọ́n aláṣẹ mi ní kí n ṣe é. Lónìí mo dúpẹ́ pé mo gbọ́ sí wọn lẹ́nu. Ó ṣé láti fún mi ní àǹfààní yìí láti fi ẹ̀bùn mi hàn. Ó ṣé bàbá mi. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ má gbàgbé láti subscribe kí ẹ dẹ̀ tẹ like sí wa tí ẹ bá ń gbádùn wa lórí TV yìí.